Ó yẹ kí wọ́n mú pásítọ̀ èké yìí ni o. Ọkùnrin aṣáájú ẹ̀sìn Islam kan wà tí wọ́n ń pè ní Ishaq Olóyédè. Bàbá náà kì í ṣaṣáájú ẹ̀sìn lásán o, ọ̀mọ̀wé paraku ni. Òun lọ̀gá àgbà pátá ní Yunifásitì Ìlọrin láàrin ọdún 2007 sọ́dún 2012. Bá a sì ti ń wí yìí, òun lolórí àjọ JAMB, ìyẹn iléeṣẹ́ ìjọba tó ń ṣètò àwọn ọmọ tó ń wọ yunifásitì àti ilé ẹ̀kọ́ gíga tó kù. Òun náà sì tún lakọ̀wé àgbà pátá fúngbìmọ̀ aláṣẹ gbogbo mùsùlùmí ní Nàìjíríà wa yìí. Nídìí èyí, Olóyèdè kì í ṣèèyàn kékeré nídìí ẹ̀sìn àti inú ẹ̀kọ́ àtìmọ̀wé. Nígbà tírú ẹni bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀, àfi káwọn ọ̀jọ̀gbọ́n ayé fiyè sí i. Olóyèdè sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ oṣù kẹrin ọdún yìí. Ọ̀rọ̀ náà sì nítumọ̀ ńlá fún gbogbo ẹni tó bá yé. Ọkùnrin náà ní ní Nàìjíríà wa yìí, ẹ̀sìn nìkan làwọn èèyàn ń ṣe, wọn ò níwà bíi Ọlọ́run tàbí wọ́ ọmọ Ọlọ́run. Àwọn èèyàn wa ò sì ní bẹ̀rù Ọlọ́run. Olóyèdè láwọn èèyàn ò fiṣẹ́ wọn sílẹ̀, wọn ò ní í ṣe, àwọn míì ò sì fẹ́ẹ́ ṣiṣẹ́ kankan rárá, ṣùgbọ́n wọn ò máa lọ sílé ìjọsìn láti máa béèrè fúnṣẹ́ ìyanu, owó òjijì àtàwọn nǹkan rádaràda bẹ́ẹ̀. Kókó ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Olóyèdè ni pé ẹ̀sìn nìkan là ń ṣe ní Nàìjíríà, àwọn èèyàn wo ò níwà bíi Ọlọ́run. Béèyàn bá ń ṣẹ̀sìn tí ò níwà bíi Ọlọ́run, alábòsí ni, ọ̀lẹ ni, olè ni. Irú wọn ní kówó jẹ nílé ìjọba, àwọn ni wọ́n ń lu jìbìtì káàkiri ìlú, àwọn ni wọ́n ń fipá gbowó lọ́wọ́ olówó. Tí wọ́n bá sì ṣe gbogbo aburú yìí tán, wọn ó kọrí sí mọ́ṣáláṣí tàbí ṣọ́ọ̀ṣì, wọn ó láwọn fẹ́ẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun táwọn náà ṣe ń bọ́ sọ́wọ́ gbájú-ẹ̀ tí wọ́n ń bọ́ sọ́wọ́ alágbèédá pásítọ̀ tàbá àáfàá nìyẹn, nítorí kò sóhun tí wọn ò ní í gbàgbọ́. Báwọn wọ̀nyí ń parọ́ fún wọn pẹ̀lú orúkọ Ọlọ́run, wọn ó sì máa rò pé òótọ́ ni, nítorí oníjìbìtì làwọn fúnra wọn. Ọkùnrin kan ló jáde lọ́sẹ̀ tó kọjá yìí tó lóun pásítọ̀ Mẹ́tù, tó láyé ó parẹ́ pátá, tí ò ní sí kinní kan tí wọ́n ń pè láyé mọ́ lọ́jọ́ 25 oṣù kẹrin tó kọjá yìí, nítorí lọ́jọ́ náà nìdájọ́ Ọlọ́run yóò dé, tọ́lọ́run yóò sì pa gbogbo ayé rẹ́. Àwọn èèyàn kan gbọ́rọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí í sáré kiri nítorí wọ́n gbà sọkúsọ tọkùnrin náà sọ gbọ́. Nígbà táyé ó sì parẹ́ lọ́jọ́ tó wí yìí mọ́, ọkùnrin náà ní nítorí òun gbààwẹ̀ ni. Kò yẹ kíjọba fi rú àwọn èèyàn ráúráú báyìí sílẹ̀. Níbi tọ́rọ̀ yìí dé, ìjọba gbọ́dọ̀ máa ran àwọn aráàlú lọ́wọ́, kí wọ́n máa káwọn pásítọ̀, àwọn àáfàá àtàwọn adáhunṣe tí wọ́n ń forúkọ Ọlọ́run gbáwọn èèyàn, tí wọ́n ń forúkọ Ọlọ́run kó fàsẹ́yìn bá wa. Ẹnikẹ́ni tó bá ń ṣẹ̀sìn, tó ń forí gbálẹ̀ lásán, tó ń wọṣọ gbàgẹ̀rẹ̀ kiri láì níwà Ọlọ́run, ẹni asán ni. Àkóbá ni tí ó kó tiẹ̀ báwọn aráàlú, tí ó kó bájọba, tí wọn ò sì ní jẹ́ kí Nàìjíríà gbérí ni. Nígbà táwọn èèyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ lójoojúmọ́, tí wọ́n lọ́ọ́ lo wákàtí 3 níbì kan tí wọ́n láwọn ń gbàdúrà, tí wọ́n débi iṣẹ́ òòjọ́ wọn tí wọ́n ló ti rà wọ́n, tí wọn ò ṣiṣẹ́ náà rárá, tó sì jádùúrà tí wọ́n lọ́ọ́ gbà náà ni pé kọ́lọ́run gbéyanu owó ńlá dìde fáwọn. Báwo lọlọ́run ó ṣe gbàrú àdúrà bẹ́ẹ̀? Ṣebí iṣẹ́ tí wọ́n bá ṣe lọ́lọ́run yóò bùkún fún. Nígbà téèyàn níṣẹ́ tí ó ṣe ní Monday, tó sì fi gbogbo òru Sunday mọ́jú Monday ọ̀hún ṣèṣọ́ òru, tó wáá débi iṣẹ́ tí wọ́n gbà á sí tó ń sùn, tó rẹ́ni tó ní fáìlì lọ́dọ̀ wọn tó láfi kó kọ́kọ́ mówó wá kóun tó wá fáìlì náà jáde. Ṣẹ́ni Ọlọ́run nìyẹn àbẹ́ni èṣù? Kí sì láǹfààní ìṣòro tàbí tàjúùdì tó lóun ṣe? Ṣùgbọ́n àwọn ò ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀sìn nìkan là ń ṣe. Ohun tí ó sì jẹ́ kórílẹ̀‐èdè wa nílọsíwájú kan nìyẹn. China ló kù tó fẹ́ẹ́ mú wa lẹ́rú báyìí, nígbà tó jẹ́ gbogbo ilé wa wọ́n ti gbà, àwọn ló kù tó ń darí ètò ọrọ̀ ajé fún wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá kọ́gọ́rùn-ún ará China jọ, méjì nínú wọn ní mùsùlùmí, méjì péré nínú wọn ní kìrìsìtẹ́nì. Àwọn tó kù, òòṣà ilé wọn ni wọ́n ń bọ. Bẹ́ẹ̀ nídajì inú wọn ò tiẹ̀ sin àtòòṣà àtọlọ́run kankan. Àwọn ará India, bẹ́ẹ̀ bá kó 10 wọn kalẹ̀, àwọn mẹ́jọ ni wọ́n ń bòrìṣà Hindu. Mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì wọn ò tó nǹkan. Bẹ́ẹ̀ àwọn orílẹ̀‐èdè méjèèjì wọn tóbi jù láyé. Ìgbà wo làwọn ará Jerusalem tí wọ́n bí Jésù sì fi ń ṣèṣọ́ òru? Ó di tajúùdì mélòó tí wọ́n ń ṣe ní Saudi lásìkò tó yẹ kí wọ́n wà níbi iṣẹ́ wọn? Tí Nàìjíríà yìí náà ní wàhálà, kò sì sóhun tó ń fà ju pólè ló pọ̀ jù nínú wa. Alábòsí àtọ̀lẹ, àwọn tí wọ́n fẹ́ẹ́ jẹ́ níbi tí wọn ò ti ṣe, tí wọ́n ń forúkọ Ọlọ́run lu jìbìtì. Kíjọba múrú pásítọ̀ rádaràda tó láyé fẹ́ẹ́ parẹ́ yìí o, kó sì máwọn tí wọ́n tún ń ṣe bíi tiẹ̀.
Kí wọ́n yéé fọ̀rọ̀ ẹ̀sìn fà wá sẹ́yìn ní Nàìjíríà, kí wọ́n yéé wáyàánu owó òjijì tí wọn ò lè rí kiri. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.